Ayé kan ń lọ, ayé ò dúró. Òrèrè ayé là ń wò lọ́ọ̀kankan o. Kẹ̀dá náà wọ̀ mú ẹ̀dá ò rí mú o. Ẹ̀dá kan ń lè, ẹ̀dá ò lè bá o. Kánà tó lọ wọ́n lé àná pàápàá lọ o. Kánà tó lọ wọ́n lé àná pàápàá lọ o. Onídé àtúnlé wàhálà ẹ̀dá o. Ọjọ́ wo ni ó pin àádá ẹ̀dá o? Ẹ̀yin tèmi, Ìdòwú Ramon Adéwálé, tẹ́ bá wo orí péjì wa yìí dáadáa, ẹ rí i pé a ti ṣéǹjì orúkọ yẹn, Ọmọọba Agbólú Ajé. Ẹ má bínú, ń gbó tójọ́ mẹ́ta kan ní ti àwọn èèyàn pàtàkì pàtàkì tó ti ń follow wa ní online yìí. Bá a ṣe ń pẹ́ ká tó ṣe fídíò, bí ìgbà pa à ń disappoint yín ni. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ kíní kan pa mi, tí nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ tó bá wù mí àti sọ̀rọ̀ nípa ẹ̀ bá dé, tó bá ti ń ṣẹlẹ̀, màá ti jẹ́ kó máa ṣẹlẹ̀ bí ọjọ́ mélòó kan. Gẹ́gẹ́ bí Ọlọ́run gan, tí n bá ní mo tẹ̀fẹ́ ṣe fídíò yẹn gan, Ọlọ́run lè disappoint mi kó má jẹ́ rí ṣe, torí Ọlọ́run, nǹkan tí Ọlọ́run ò bá tí ì lọ́wọ́ sí mi kì í rí ṣe. Ọ̀rọ̀ tó mú mi wá, mi ní jẹ́ kí ọ̀rọ̀ mi pẹ́ jù, nítorí pé intro tó yẹ kéèyàn ṣe ní ṣókí, kò yẹ kéèyàn máa fa ọ̀rọ̀ gùn. Ká ṣe program 1 hour, 2 hours, 3 hours online, òun kọ́ ni a fi ń kó follower jọ, bí ò ṣe content. Kí ni nǹkan tó ń ṣe online, òun ló máa jẹ́ káwọn èèyàn follow ẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ìyá mi nílẹ̀ Yorùbá, tá a jọjọ́ mọ bàbá kan, àti ẹ̀yin èèyàn mi tí n bá tẹ̀ ti sọ Yorùbá, tí n bá ti sọ pé ọmọ ìyá mi nílẹ̀ Yorùbá, ó ti kó gbogbo ẹ̀ papọ̀. Ṣùgbọ́n màá máa yà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màá máa kí ìran ìyá mi, torí èèyàn ò kí ń ní ilé bàbá kó má nílé ìyá. Yorùbá náà sì bọ́nú ọ̀rọ̀ wọn, wọ́n ní ìpàkọ́ nílé ìyá, iwájú nílé bàbá. So ìran tó jẹ́ ìran ìyá tó bí mi sáyé, tó dẹ̀jẹ̀ lé mi lórí, tí ń ṣe ìran Ègùn ní ìdílé bàbá, èmi lọ́mọ Agbólú Ajé, ọmọọba òjì lórúkẹ rírì, ọmọ òbẹ rírì lókun, ọmọ òṣùpálẹ̀ àní ògùn, ẹni ọwọ́ rẹ̀ bá tó kó tún ṣe mọ́ra mọ́rú, ọmọ rere ògbéjú, ọmọ òkìkí ọ̀bọ òṣèdán lóhun. Èmi lọ́mọ ẹkùn, ọmọ ẹkùn, ọmọ ẹkùn tí ń terí jẹran. Nídìílé ìyá, èmi lọmọ sítọ́gbàjọ àgọ́ vi àgọ́ gbòòrò kúríkàdóṣù yẹn máa gbọ́ ga. Ohun tó jẹ́ kí n lọ nínú oríkì kò ju pé àwọn kan wọ́n blackmail mi. Kì í ṣe pọ́n blackmail, ok, kí n má sọ pọ́n blackmail, but wọ́n fẹ́ máa insult tó mo mọ̀ fúnra mi pé ó wà ní ilẹ̀ Yorùbá, ó wà ní Nàìjíríà. Tó o bá tí ì di ẹni tí ó ní ọlá tó burújí tó pọ̀ kí ayé mọ̀, o bá máa jẹun lọ́wọ́ rẹ̀, àwọn kan ló ń bọ̀ ẹ́ o, but tó o bá tí ì máa di ẹni tó kẹ̀tẹ̀fẹ̀, wọn ò ní respect yẹ. So nǹkan tí fẹ́ lónú oríkì fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, most especially fún Rúmi, òun ni pé àwọn kan sọ ẹni Ramoni ò serious, a ní kinní kan ṣe gbá kan kòkó bàbá ṣàsùn. Stanza kan nínú oríkì ilé wa ni màá lò fún yín. Kí ni stanza náà? Ó ní ọmọ òṣùpá lé àní ògún, ẹni ọwọ́ rẹ̀ bá tó kó tó ṣe. Tó o bá ti mọ̀ pé life mi ò wọ́n ẹ́ bí mo ṣe ń lo life mi, lọ kó wa. Ọmọ òṣùpá lé àní ògún, ẹni ọwọ́ rẹ̀ bá tó kó tún ṣe. Tó o bá ti mọ̀ pé o lè bọ́ mi, o tó ṣe bẹ́ẹ̀, you are free, I'm available for you. Mo kó mẹ́ẹ̀. Ẹ má bínú o, ẹ̀yin tèmi, mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tèmi gangan, ẹ ṣáà mọ̀ mí rí, ṣé bọ́ọ̀ ńlá yìí náà láti pàdé tẹ́yìn fi ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe. Àdúrà yín á máa gbà. Ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ, torí bí ọmọ ni Yorùbá máa ń gbé sọnù, a sì gbé sọnù, ó ní bá a ṣe ń ṣe. Ọ̀rọ̀ tó jẹ́ main.
Mo gbàbẹ̀ yẹn wọlé ni o fún àwọn tó ń sọ kótókótó o. Ọ̀rọ̀ tó jẹ́ mẹ́rin, ọ̀rọ̀ tó gbé mi wá, òun ni ọ̀rọ̀ gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ Ta lọ lọ́hùn. Wọ́n gbé Ta lọ lọ́hùn, wọ́n gbé, wọ́n arrest ẹ̀, wọ́n lọ gbé Dìmárà yẹn, wọ́n lọ gbé ní ìgbé tí wọ́n gbé, wọ́n arrest ẹ̀, wọ́n ṣe gbogbo nǹkan tó yí wọ́n rò pé ó yẹ kí àwọn ṣe. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, nǹkan kan ní máa já yín ni pé program yẹn, wọ́n yà á ni. Yíyà tí wọ́n dẹ̀ yà, wọ́n yà á nítorí Ta lọ lọ́hùn ni. Program yẹn, wọ́n yà á ni bọ̀ nítorí ta ni wọ́n ṣe yà á? Nítorí Ta lọ lọ́hùn ni wọ́n ṣe yà program yẹn. Nítorí Ta lọ lọ́hùn tó ṣe wá ya program yẹn, Ta lọ lọ́hùn fúnra ẹ̀ ló wá fall victim tí wọ́n sì fi ní opportunity láti rí gbé. Kò yẹ tó bá jẹ́ bóyá ń ba lọ lóye ń ba lọ ni, wọn ò bá má ní opportunity àti sọ pé bóyá àwọn fẹ́ arrest Ta lọ lọ́hùn. But nǹkan tó fún wọn ní opportunity tó jẹ́ pé kí n sọ fún yín, tó jẹ́ pé program tí wọ́n a tó bá wà nù ayé, jẹ́ kí orientation ẹ̀ jẹ́ kó fù, antenna ẹ̀ wàá nà, network wo ló dáa jù wàá nà, débi pé tọ́lọ́run bá mú nǹkan wá gan, wàá lè gbà kámú pé ah, Ọlọ́run ló mérè wa. Ò ní sábà kó sí ọwọ́ ọmọ aráyé. Ní ìgbà tí ìyá Ọ̀ṣun, ìyá tó pe rẹ̀ ní ìyá Ọ̀ṣun ńgbà yẹn, tó ṣe fídíò tó ní ẹ òun lòun ṣe ẹ ṣáà ti mọ scope tó lò ń gbà yẹn pé òun lòun ṣẹ́fá fún ẹnìkan, òun lòun ṣe kinní kan fún Òkútagídí, òun lòun ṣe gbá kan, òun lòun ṣàwò kan. Ọjọ́ tí mo rí fídíò yẹn gangan online, ọjọ́ yẹn ni Ta lọ́lọ́run post yẹn. Mo rí ní another platform níbi tó ti wá direct, torí mi ò kí ń sábà fẹ́ kúrò online tí ìbá ṣe ẹnujọ́ mẹ́ta yìí tí inú kan ń bí mi tí mo fi ń paná díẹ̀díẹ̀ lọ́nla. Ìjọ tí ya ẹ lo scope yẹn tó sọ̀rọ̀ yẹn jáde, ìjọ yẹn ni Ta lọ́lọ́run post yẹn, ee, àṣírí àfọ Òkúta Gidi ti tú o. Lóòótọ́ mo rẹ́rìn torí mo like nǹkan tó ń ṣe, but on a normal day mo pè é torí mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Mo pe Ta lọ́lọ́run lọ́jọ́ yẹn. Astagfirullah, mi ò mọ o, torí wọ́n ti yà á sí wa lẹ́mìí. Astagfirullah tó bá wọ ẹnu mi, ìyẹn ò mí pé mi ò ọmọ ìbílẹ̀ làwa o. Bóyá mo ṣáà pé láàárín time yẹn ṣá láti já sí pé ìwọ níbi tó o bá platform ẹ dé, níbi tó o bá page ẹ dé, o ò gbọ́dọ̀ máa fi share anything tí ò bá real. Èmi tí mi ti gbajúmọ̀ tó Ta lọ́lọ́hùn, anything tó bá ń ṣẹlẹ̀ tí ò kí n tó share post kan, ń gbé mo kàn share nǹkan sí under Ìdòwú Ràmọ́ yẹn tó padà di ọmọ ọba Agbólú Ajẹ́ǹsì, ń gbé mo kàn share lásán, ó lọ fà. Nǹkan tẹ́ni yẹn ṣe, extraordinary knowledge lóní. Àwọn míì wà tó jẹ́ pé ó lè jẹ́ pé like nìkan ló máa gbà. Ẹlòmíì wà, ó máa bá débi pé o lè comment. Ẹlòmíì wà tó jẹ́ pé share bọ̀, kó o tó share nǹkan sí platform ẹ, tó o bá jẹ́ni tó wà intellectual. Ó kàn dùn mí pé Ta lọ́lọ́run padà fọ́ sí ọwọ́ àwọn people yẹn ni. Gbogbo má fùtán yà yẹn nítorí Ta lọ́lọ́run ni, kò sí régè kankan bẹ̀ torí ẹ̀. Ẹ rí i pé ìyá Ọ̀ṣun ló kọ́kọ́ sọ̀rọ̀. Ìgbà kan ṣe ìgbà kan kòkò bàbá ṣàsùn ńdẹ̀ yẹn, wọ́n gbé ìyá Ọ̀ṣun ńdẹ̀ yẹn. Òkúta Gidi náà sọ̀rọ̀, wọ́n gbé Òkúta Gidi ńdẹ̀ yẹn, wọ́n lọ gbé Ta lọ́lọ́hùn. Ẹni tí wọ́n fẹ́ gbé gangan, Ta lọ́lọ́hùn. Gbogbo ìbẹ̀rẹ̀ tó fi ń gbé ìyá Ọ̀ṣun yẹn, fíìmù nìyẹn. Wọ́n yà á ni pé ẹ̀yin ẹ lọ sọ̀rọ̀ báyìí. Wọ́n ti mọ̀ pọ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ káta lọ́lọ́run lára, ó máa sọ̀rọ̀ síta. Tó o bá dẹ̀ ti lè pa irọ́ mọ́ èèyàn, Tó o bá ti lè pa irọ́ mọ́ èèyàn ní online, òun ni blasphemy tí wọ́n ń sọ. Tó o bá búyàn, tó o ṣépè fún yàn, kò ní record lọ́dọ̀ ìjọba, kò sí nǹkan tó kàn ìjọba pẹ̀lú yẹn. But tó o bá ti pa irọ́ mọ́ ní nǹkan tí o ò ní ẹ̀rí ẹ̀, ó ní record díẹ̀. Táyì tí Tani Olohun post fídíò Ìyá Ọ̀ṣun, tó post fídíò Olúwo tẹ́lẹ̀, to God who made me, mo fi ògùn lákàáyé búra, mo pe Ta lọ́lọ́hun because mo ní nọ́mbẹ̀ lọ́wọ́. Ó ti share post mi rí, ó ti share fídíò mi rí, ó ti share fídíò mi rí. Mo pè é, kò gbé, àbí pé bóyá according to èmi náà máa ń busy àìmọye ibi èmi tí mi ti bá nǹkan dé ibi tóun bá dé gan, mo lè online yẹn, àwọn tó ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹni tí ò bá ní sùúrù, tó bá rò pé kóun kàn ṣe ẹ̀ lóhùn kí n dẹ̀dọ́hùn lóhùn ni, kò lè bá mi ń bẹ̀ rárá. Wàá ti máa bá mi sọ̀rọ̀, wàá máa bá mi sọ̀rọ̀, kì í ṣègbéraga nìyẹn. Mo lè má sí ń bẹ̀ ìgbà tí ṣe pé ó ní nǹkan míì tó ń ṣe, kì í ṣe ìgbéraga. Ìgbéraga kí la fẹ́ gbéraga lé lórí? Ṣé eléyìí la fẹ́ gbéraga lé lórí? Ṣé nǹkan táwọn ẹgbẹ́ wa ń gbéraga lé lórí rè? Èèyàn máa ń busy, ó ṣe ẹ̀ ló kò dáhùn yẹn, ìyẹn kọ́. Mo pè é, kò gbé. Èmi dẹ̀ wò pé wẹ́ normal, èèyàn tó lọ sí polytechnic, orientation yẹn máa gbé. Ah, téèyàn bá wà nù ayé yìí, kéèyàn ṣe street o, orientation tí wàá fù, antenna wàá fù, káyọ̀ tó rí wa gbé dé kóòtù ṣá, ó máa lọ fà. Ta lọ́lọ́run gangan náà fẹ́ gbé gbogbo arẹ́njì Ìyá Ọ̀ṣun, ọ̀nà Ìyá Ọ̀ṣun yẹn, gbogbo yẹn na sàkámà jẹ bàlábùlù ni. Ó ti yé yìí, ó ti yé yìí, bàlábùlù ní gbogbo yẹn. Ta lọ́lọ́run gangan ni ẹni tí wọ́n fẹ́ gbé. Ok, Ìyá Ọ̀ṣun sọ̀rọ̀, wọ́n ti mọ̀ gbogbo nǹkan tó padà ń fún Ta lọ́lọ́run yẹn, bóyá wọ́n ẹ̀ tá padà ń fún Ìyá Ọ̀ṣun yẹn, bóyá wọ́n lè fi entice Ta lọ́lọ́run ni nígbà tó bá máa jáde. Kódà kí Ta lọ́lọ́run lòun fẹ́ máa lọ hajj every year, wọ́n á rán lọ. Tó bá fi jáde mẹ́yẹn, nǹkan tán nílì lára ẹ̀ nìyẹn. Ẹ mọ̀ pé wọ́n sọ náà, wọ́n ní nǹkan táwọn lè jèrè lára ẹ̀ ni pé kó padà sínú Islam. I don't know, I don't know. Islam kọ́ dẹ̀ ní problem àwọn ilẹ̀ Yorùbá tá a fi jáde, tí gbogbo àyè fi jáde. Islam kọ́ ni problem wa, Muslim kọ́ ni problem wa. Gbogbo àwa tá à ń pariwo lé ní yìí sí, background wa Muslim ni. Ta lọ́lọ́run, Abdulaziz ló ń jẹ́. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Abdulrahman ni mò ń jẹ́. Àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ pa gẹ́gẹ́ bí kọ́ọ̀tù ọmọ Yorùbá tó wà nú ara wa, ẹni tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá, ó wà nú àfáà bẹ́ẹ̀, ó wà nú wòlíì bẹ́ẹ̀. Ẹni tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá tí Yorùbá wà nú blood ẹ̀, kò ní fẹ́ gba gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yìí. Òun ló mú Ta lọ́lọ́run tó fi ń fọn rere. Òun ló mú Ta lọ́lọ́run tó fi ń fọn rere, tó fi ń pariwo ẹni a máa ṣọdún eégún mọ́. Àwọn bàbá wa, àwọn pọ̀rí bàbá tiyín tó gba Ìsìláàmù yẹn wọlé wá sọ̀dọ̀ wa ń bí, wọ́n gbà pẹ̀lú pé ẹ máa ṣe eégún yẹn, ẹ máa ṣe gbogbo ẹni. Ìlọrin burúkú yìí tẹ́ fi ń dá wàhálà lẹ̀ yìí, Ìlọrin yẹn laburú gbà wọlé sílẹ̀ Yorùbá, torí àwọn Ìlọrin ló pa Àfọ̀njá. Nítorí ọdún eégún sì ni wọ́n fi pa Àfọ̀njá. Àwọn aná fẹ́ pa náà Adébọ̀rẹ́ ẹbọ owó ní pọ̀ ní máa pọ̀pọ̀ rí yín ò ṣe everywhere tẹ́ ẹ lọ́ ń pa àgbò everywhere every year. Àwọn àfáà tí ìtàn yé, tí ọ̀rọ̀ Islam gangan, nǹkan tó ń jẹ́ Islam gangan yàtọ̀ sí awúrúju. Èmi ò mọ ibi tẹ́ ẹ ti lọ kéwú lọ́dọ̀ àwọn Boko Haram, bóyá àwọn kan tán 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 da gbogbo ẹ̀rú. Àwọn tí Islam yé, wọn fọ̀rọ̀ nǹkan bílẹ̀ ṣeré nínú mùsùlùmí gangan, nínú mùsùlùmí gangan, àwọn àgbà wo mùsùlùmí tó gba mùsùlùmí kí mùsùlùmí tó dọ́wọ́ ti yín. Ẹ̀sìn wo ló fẹ́ gbé abá abítá ẹnìkan máa ṣọdún eégún? Ó mọ bí eégún ṣe jẹ́ ni. Ẹ̀sìn wo ló fẹ́ gbé abá abítá ẹnìkan máa ṣọdún òrò? Ṣé o mọ bọ́ọ̀rọ̀ ṣe jẹ́ ni? Ibi tẹ́ ẹ ti ń tan fùfú jù lẹ́ ti bá dúdú nú ẹ̀. Ẹ wá bá dúdú nú ẹ̀ tán, ara wa ń kan yín. Ẹ wá wo ibi tẹ́ ẹ gbègbà. Níbo lẹ fẹ́ gbègbà wọn? Kò síbi tẹ́ fẹ́ gbègbà. Àwọn èèyàn ti wá jáǹsì pé ó yá ẹ̀sìn ṣe bí wọ́n tẹ̀ ń pa pọ̀ tẹ́lẹ̀. Wọ́n á kírun, wọ́n á lọ mọ́ṣáláṣí, wọ́n á lọ ṣọ́ọ̀ṣì, wọ́n á ṣe ìdámẹ́wàá ńbẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀. Wọ́n á tún sọ pé nǹkan ìdílé wa o, a sì fẹ́ ṣe o. Ṣùgbọ́n nísìnyí ẹ ti tan fùfú débi pé ẹnì kan máa ṣe nǹkan ìdílé wọn yẹn, wọ́n wá kọ̀yìn sí yín, òun ló wá ń jẹ́ kára máa ta yín. Àwọn èèyàn ò lè fi nǹkan ìdílé wọn lẹ̀. People have travelled all over the world. Wọ́n rí i pé nǹkan ìṣẹ̀ṣe ni ó wà everywhere. Ẹ̀yin wá ń sọ kíní kan bí iṣẹ́ ti ya wèrè ni. Tí ìbá ṣe pé a kì í ṣe irú wa, a kì í ṣe alẹ́nu lọ́rọ̀, ó mọ bí irú nǹkan tẹ̀ ń ṣe yẹn ṣe ń ká wa lára tó ni. Mo lè yìnbọn pa gbogbo yín tó ń bá ní agbára rú ẹ̀. Irú nonsense wo lẹ̀ ń dánwò fún wa yẹn?
Ìṣẹ̀ṣe wà ní gbogbo ìlú tó kù, gbogbo ìlú òyìnbó tẹ́lẹ̀ ti lọ gba kínní wa, ìṣẹ̀ṣe wà ń bẹ̀. Ẹ wá lẹ́fẹ̀ẹ́ pàtiwá rẹ. Ibo náà ti ń ṣerú ẹ̀? Ẹrú tó kó wa ń gbà ẹ tó bá ṣe yẹn àfẹ́ títí ṣó ṣe gbogbo wa ni ká sùn ká kọrí síbì kan náà ni? Ok, a ti wá sọ nísìn, ẹ ti sọ fún wa, ẹni tí ò bá ti ṣe nǹkan tẹ́ ẹ sọ, mo ti sọnu fídíò rí o, ẹni tí ò bá ti ṣe nǹkan tẹ́ ẹ sọ yẹn o, iná ló máa wọ̀. Kí wá ni ó bí àwọn tó wá gbà láti wọ iná yẹn? According to ọ̀rọ̀ Professor Wọlé Ṣóyínká gan of recent, wọ́n lọ nílẹ̀ Haúsá, wọ́n dáná sun bọ̀ driver ẹ̀dẹ̀ ní ká má sọ̀rọ̀, driver tó ń wa mọ́tò lọ, tó kó mọ́tò ọtí, mọ́tò bíà, tó ń wa mọ́tò lọ, wọ́n dẹ̀ dáná sun. Wọ́n ní ó kó mọ́tò, ó wa mọ́tò, ok, ó ń wa mọ́tò ọtí. Irú àbòsí wo nìyẹn? Nǹkan ẹ̀yin náà sọ pé Ọlọ́run hate àbòsí, ẹ̀dẹ̀ ń fi àbòsí gbélé ayé nítorí pé ẹ sọ pé ẹ fẹ́ gbé ẹ̀sìn tó jẹ́ tọlọ́run yẹn lélẹ̀. Ẹ̀yin lẹ́dẹ̀ júwe fún wa pé Ọlọ́run hate àbòsí. Ẹ wá ń fi àbòsí lọ́lẹ̀ everyday nítorí pé ẹ fẹ́ gbé ẹ̀sìn Ọlọ́run yẹn lélẹ̀. Àwa ò ní dárúkọ yín, kí ló kàn wá pọ̀ lórúkọ yín? Bá a dárúkọ yín gan, ẹ̀ lérí wa fi ṣe nǹkan kan, nítorí pé orientation yàtọ̀ sí orientation. Ta lọ́lọ́run ló fọ́ ọ̀sọ́wọ́ yín níwọ̀nba fẹ́rẹ́fẹ́ tó fi jẹ́ pé kẹ́ ẹ ráyè rí nǹkan tẹ́ ẹ ṣe fún yẹn, tẹ́ ẹ fi rí ṣe fún. Òun gangan lẹ fẹ́ gbé pété bóyá tẹ́ bá àti irú ẹ̀, ẹni tó pariwo Islam, ẹni tó pariwo ìṣẹ̀ṣe tó yẹn o, tó bá ti tún convert sí Islam o, wọ́n máa rò pé bóyá Islam kìnnìkan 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 kìnnìkan. Àbá Islam jálẹ̀ Yorùbá. Nǹkan tí Yorùbá ń sọ fún yín ni pé we are living in peace, kò sí nǹkan tó kan anybody. Àìmọye aláàjì wọ́n dọ̀, wọ́n rí nǹkan tẹ́ ń ṣe, wọ́n dẹ̀ ń padà ń ṣe eégún wọn lé wọ́n. Àìmọye alájà, àìmọye everybody. Ìyá Ọ̀ṣun tẹ́ lọ fi sàkámàjẹ wa gan, òde Ọ̀ṣun mélòó ló ti lọ? Kó ṣò fídíò ẹ̀ kárí. Tó bá ṣàjọ ọlọ́ṣun ìlú kan, wàá ti bá wọn tó jẹ́ ọlọ́ṣun ìlú míì, wàá ti bá wọn ṣe. Gbogbo àwọn tó jẹ́ ọlọ́ṣun láti side ọ̀dọ̀ wa, kódà mo lọ ọ̀dọ̀ àwọn ìyá kan kọjá lọ yìí, wọ́n láwọn ti dé Àbújá rí. Kì í ṣe pé wọ́n fẹnu ṣe o, inú ilé àràpà náà ṣe ń gbé bọ̀. Àwọn ìyá yẹn ń sọ fún mi pé àwọn ti dé Àbújá nípa Ọ̀ṣun yìí rí. Ìyá Ọ̀ṣun tẹ́ fi sàká wa yìí, ẹ sọ pé kó ṣe ó fídíò, àwọn fídíò tó ti ṣe, tó ti lọ bá àwọn ọlọ́ṣun ẹgbẹ́ ẹ̀ ṣe nǹkan nítarí, tó ti lọ bá àwọn ṣọ̀ṣun ń tarí, àbọ̀hún ò bá wọn ṣọ̀ṣun ń tarí ni, àbí wọn tí ìbòhùn ṣe rí ni. Ó lóun ti wà ń di Ọ̀ṣun tipẹ́, ṣé kò ṣọdún Ọ̀ṣun rárá ni? Ṣé kò ní fídíò ni? Ayé ti dáyé social media, á sì kò ń ṣe 10 years rèé, kó ṣó fídíò. Ṣé ẹ lè máa wáìní brain irú wa, àfi tí ò bá tí ì ṣe tẹ́ ká sọ̀rọ̀. Irú wa kọ́ lèèyàn máa wáìní brain yẹn. Ó lọ fà á lè má ro oorun sùn nítorí ẹ̀ ń gbọ́ mi, nítorí pé a fẹ́ sọ̀rọ̀ tóorùn ò ní wá. Bí ìgbàgbọ́ Ọlọ́run rán èèyàn ń ṣẹ́, bí ìgbàgbọ́ Ọlọ́run rán prophet ń ṣẹ́ ló ṣe máa ń rán àwa ń ṣẹ́. Ìyẹn kí ló kàn mí pẹ̀lú yín? Tá a bá fẹ́ sọ fídíò tí mò ń ṣe lẹ́nu yìí gan, kò fẹ́ bá rọrùn dé kí n tó sùn lánàá ń pa gbogbo náà dandan dandan ṣe yìí almost two. Kí lẹ fẹ́ gbà ń di pé kẹ́ ẹ bà ayé wa jẹ́? Nítorí pé ẹ lọ gbé àwọn tó gba ẹ̀sìn tẹ̀sìn fi di ọwọ́ ti yín, wọ́n ń ṣe nǹkan ìbílẹ̀. Àwọn tó gba ẹ̀sìn tẹ̀sìn fi di ọwọ́ ti yín, wọ́n ń ṣe nǹkan ìbílẹ̀. Kí wàá lẹ fẹ́ gbà ń di kẹ́ ẹ bà ayé wa jẹ́? Ní time kan tí mo wà lẹ́kọ̀ọ́ yìí, èmi àtàwọn kan wá po nǹkan kan, wọ́n dẹ́rù bà mí, wọ́n dẹ̀ dàgbà jù mí lọ lọ́jọ́ orí lóòótọ́, wọ́n dẹ̀ wà nú ayé jù mí lọ. Lábá dẹ́rù bà mí pé kìnnìkan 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 kìnnìkan. Time yẹn mo dẹ̀ ṣe ẹ̀ẹ́dẹ́kọ̀ ni mo bá lọ rí, mo bá lọ sọ fún dad mi, bàbá mi sì wà láyé ńgbà yẹn. Báyìí báyìí ni o, àwọn báyìí báyìí wọ́n ń disturb mi o, wọ́n dẹ̀ ń threaten mi o, kìnnìkan kìnnìkan. Bàbá mi bá mú mi lọ ọ̀dọ̀ àgbà àfáà kan. Ìgbà tí mo dé, tá a dé ọ̀dọ̀ àgbà àfáà yẹn, òun bàbá yẹn àti bàbá mi ti sọ̀rọ̀. Nǹkan tẹ́mi ṣáà kàn rí ni pé normal èèyàn tí mo mọ̀ dáadáa náà ni o, bọ̀ àwọn àti wọ́n ti jọ sọ̀rọ̀. Nǹkan tí mo ẹjọ́ tí mo fi wá sùn wọ́n, ìgbà tí nǹkan tí mo rí ni pé bàbá yẹn gbé nǹkan kan jáde, kíní tán fi máa ń tẹ ẹ ọ̀sùn fún yẹn, wọ́n wá tẹ ifá sí, wọ́n tẹ fá sí. Ìgbà tán tẹ fá sí, wọ́n wá bu pure water, pure water náà já tán dà sí báyìí. Wọ́n wá ní kí n gbé dání, mo wá gbé dání. Wọ́n wá ní kí n máa wí tẹ̀lé àwọn àgbà nínú àfa, àwọn tó gba Islam tí Islam fi dọ́wọ́ tí yín ni mò ń sọ o. Wọ́n wá ní kí n máa wí tẹ̀lé àwọn.
Mi ìrántí gbogbo ọ̀fọ̀ yẹn mọ́, ṣùgbọ́n mo ṣáà rántí pé kinní kan adífá fún Ọ̀rúnmìlà nígbà tí kinní kan kinní kan kinní kan a ṣẹ̀ ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bá a ṣe ṣe. Gbogbo àwọn tó dojú sọ mí gbà yẹn, èyí tí ò kú, èyí tó kú kú, òkun lákàáyé ń gbọ́. Tí ẹ bá parọ́ kí ilẹ̀ mú mi. Time tí mo ń sọ yìí, gbogbo àwọn tó dojú sọ mí tí mo ń sọ yìí, èyí tó jáde láyé jáde láyé nu wọn, kì í ṣe pé èèyàn ń ṣe fíìmù tìrìkì o. Mi ìwà bí wàá dẹ́rù bá anybody o ní time tí mo ń sọ yẹn o. Kíní kan kíní àgbà àfáàdẹ ni wọ́n mú mi lọ bá. Ó yá, wọ́n tẹ ìyẹ̀rẹ̀ oṣù, kódà àmú ewé àmú egbò ìyẹ̀rẹ̀ oṣù fá nákàtẹ̀ sínú kíní tán fi máa ń táwọn babaláwo máa ń dà sójú ọpọ́n fáyẹn. Wọ́n tẹ̀ báyìí tẹ̀, wọ́n dẹ̀ dà pọ̀ rà, wọ́n á da pure water, omi, wọ́n á dà á sí, wọ́n á máa wí tẹ̀lé mi, mo á sọ tẹ̀lé wọn. Mi ìrántí gbogbo ọ̀fọ̀ yẹn mọ́ o, torí ìgbà yẹn gan-an bọ̀ mo rántí pé adífá fún Ọ̀rúnmìlà kíní kan, Ọ̀rúnmìlà ṣáà jáde nínú ọ̀rọ̀ yẹn. Gbogbo àwọn tí mò ń sọ yìí ń gbà yẹn, àwọn tó gbà tán lójú inú tán gbà, wọ́n gbà, àwọn tí ò gbà, ha, ó lọ fà o. Torí èmi gangan fúnra mi ní báàdì pẹ̀lú ẹ̀, mo máa ń playing pẹ̀lú yàn, mo máa ń playing pẹ̀lú yàn báyìí. Ìwọ ni wàá tọ́ wèrè tó fi máa rí wèrè. Kí wàá ní àwọn kan sọ wọn ní mò ń proof ogun. Báwo lè ṣe ní proof ogun pẹ̀lú gbogbo nǹkan lẹ́yìn sọ yìí? Adúrúmọ̀ tó wà lẹ̀ Yorùbá yìí, ká má wàá sọ ń ta gbangba. Ọlọ́run kan máa nà wá tá a bá lọ ọ̀run pé nǹkan tí wọ́n mọ̀ ò sọ kó fi gba generation yẹn lẹ̀. Ó jẹ́ kán ba ayé generation yẹn jẹ́, torí ẹ fẹ́ ba ayé wa jẹ́ ni. Gbogbo ilé ìtẹ́gbẹ́dẹ́ yìí, ẹ fẹ́ ba ayé àwọn ọmọ jẹ́ ni. Ẹ lè ráyè tèmi bàjẹ́ náà. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Òṣùpá yà ní ògùn ni mo wà, owó oúnjẹ mi ò kú sí lọ́wọ́ yín. Ọlọ́run ti ṣe ẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀. Abuwa abuwa kò lè dùn wá. Nǹkan tó bá wù yín kẹ́ sọ. Ìgbà tí n ti ṣe yẹsà tí n gbowó oúnjẹ lọ́wọ́ ẹ̀, Olúwa o, Olúwa o, ó sì lè bú mi lójú mi. Tó bá bú mi lójú mi, tó bá wù mí kí n dá ẹ̀jẹ̀, tó bá wù mí kí n bá ẹ jà, mo sì lè já wọ́n náà wọn. Kì í ṣe pé kò sí, mo lè já wọ́n náà wọn tí màá bá ẹ jà. Tó bá dẹ̀ wù mí kí n lo wisdom bì kan, Ọlọ́run ló máa ń kọ́ èmi mú ẹni tó bá wù mí kí n bá jà, máa bá jà. Kí ló dé tí ẹ fẹ́ bá yé ilẹ̀ Yorùbá jẹ́ ni? Ta ló lọ́hùn? Ta ló lọ́hùn? Ìtorí ẹ̀ ni wọ́n ṣe ń ya gbogbo máàpù tán yà yẹn o. Gbogbo pé Ìyá Ọ̀ṣun sọ̀rọ̀, wọ́n padà lọ arrest Ìyá Ọ̀ṣun, wọ́n padà release Ìyá Ọ̀ṣun, wọ́n fún mọ́kà, wọ́n fún lé, wọ́n fún Lálùdé àtàlápẹ̀rẹ̀ àti Madam No Network ló yẹ kẹ́ ẹ lọ háyà. Àwọn ló yẹ kó bá yín ṣe fíìmù yẹn kó lè dùn dáadáa. Àwa irú ọ̀dọ́ rú wa yìí, ọpọlọ tí Ọlọ́run fún wa tó jẹ́ pé kò jẹ́ ká ró oorun sùn táìmù mi, òun ni ìwọ kan máa ṣe fíìmù sàká kan lẹ́gbẹ̀ẹ́ kan tó. Ẹ̀yin pípù yìí, ẹ̀yin pípù yìí, ẹ̀yà wèrè kan o, ẹ̀yà wèrè kan o, wèrè ló lè bá yín gbé o ọgbà. Torí ẹ̀rọ lọ́rọ̀ ṣe gbèrú wa lẹ̀ tẹni tí ò gbọ́ nǹkan kan. Kí ló fẹ́ fi arrest mi sí báyìí? Kí ó yá, ta ni mo bla ọ̀rọ̀ ni mo ti ń sọ yìí. This is 24 minutes tí mo ti ń ṣe fídíò yìí. Mi ì bú anybody. Ọ̀rọ̀ tí mo sọ tó jẹ mọ́ nǹkan ìbílẹ̀ gan, mi ìdárúkọ. Tá a bá sọ pé bóyá àfáà yìí wá jẹ́rìí, mi ìdárúkọ àfáà yẹn bọ nínú ayé yìí. Béèyàn bá gbé Kúránì fún mi, màá fi búra. Béèyàn gbé Báíbù fún mi, màá fi búra. Béèyàn gbógun lákàáyé fún mi, màá fi búra pé mo bá nǹkan débi pé bàbá mi mú mi lọ ọ̀dọ̀ àfáà kan bí ìgbà kó tẹ̀ tí mo gbóhùn tètè máa kú ni. Pé ọmọ yìí ó ní wọ́n dẹ́rù bòun lẹ́kọ̀ọ́. Àfáà yẹn rẹ̀ ó tẹ kinní sínú kinní fún mi tó sọ máa wí tẹ̀lé mi. Mi ìrántí mọ́, mi ìrántí títóbi Ọlọ́run tó láyé tó lọ́run, mi ìrántí mọ́. Bọ́ nǹkan tí mo rántí ń bẹ̀ ni pé adífá fún Ọ̀rúnmìlà. A sì kì í ṣe kéwú la ké lọ́jọ́ ẹ̀, ọ̀fọ̀ ní gbogbo ẹ̀ ọ̀tún àdẹ̀mẹ́wé àmẹ́gbò. Wọ́n dẹ̀ bu pure water sórí kinní yẹn nígbà tá a wí ọ̀fọ̀ yẹn tán, dẹ̀ ní kí n gbé mu, mo dẹ̀ gbé mu. Wàláyì, mo fi Ọlọ́run tó láyé tó lọ́run tó ń rí mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo fi búra fún yín. Gbogbo àwọn tó even láàrin wọn gan, ìkan ò pé wọ́n mọ̀ tí tó fi jàn yúdé wọn lágbára tọ́lọ́run fún Yorùbá yúdé wọn. Ẹ máa deceive ara yín.
Torí ẹ̀ mo yẹ sọ pé ẹni tẹ́ fẹ́ ba tiẹ̀ jẹ́, àwọn tẹ́ fẹ́ ba tiẹ̀ jẹ́ lẹ̀ ń wá. Bí ẹnìkan bá join mùsùlùmí tó join Islam, Islam náà, ẹnìkan ò sọ pé Islam ò da. Ẹ̀yin lẹ̀ ń tan fùfú, ẹ̀ ń tan fùfú. Tẹ́ bá lẹ̀ tí ń tan fùfú ńlẹ̀ Yorùbá yìí, ẹ bá dúdú ńbẹ̀. Dúdú yẹn ló ń ka yín lára ń sìn. Ẹ má bá dúdú o, dúdú pọ̀ ńlẹ̀ Yorùbá yìí o. Àwa la ní dúdú, dúdú ló ní wá. Ìran tí nǹkan tí bàbá wa òyìnbó ń pa nǹkan kan pọ̀, wọ́n á sọ ọ́ dabẹ́rẹ́, wọ́n á máa gun sí yẹn dì. Bàbá wa ò ní ìyẹn, ìran bàbá wa ò ní, wọ́n sì ní ìyẹn náà, ó ní bá yẹn ń ṣe bọ́. Èyí tó jẹ wọ́n lógún jù òun ni pé kán mú ewé eléyìí, kán mú ẹranko eléyìí, kán mú eléyìí, kán mú eléyìí, kán dẹ̀ dá sínú apẹ, kán dẹ̀ jó, kó dẹ̀ di dúdú, kán dẹ̀ máa tọ́ nǹkan wọn la. Nǹkan tán mọ̀ nìyẹn, nǹkan tí Yorùbá mọ̀ nìyẹn. Tó bá lówó láìkí wọn pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀, wàá ṣe tiẹ̀ lọ́tọ̀. Torí ẹ̀ ní àwọn tó ń jáde fún ọ̀rọ̀ Yorùbá ṣe ń try láti differentiate pé bóyá kì í ṣe Ọlọ́run Allah gan ni Ọlọ́run Olódùmarè, torí Ọlọ́run Olódùmarè like pé kọ́mọ lo nǹkan, kó lá nǹkan, kó wẹ̀ nǹkan, kó jẹ nǹkan, kó mu nǹkan, kó ṣe nǹkan. So tó o bá sọ pé ìwọ gbọ́ Ọlọ́run kan wá ń bì kan tí ò mọ nǹkan tí ó sọ, ó ti máa rí pé ó máa wà, àwọn èèyàn máa fẹ́ máa wádìí irú Ọlọ́run tó lọ mú wá yẹn. Òun ló fa gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn. Àwọn bàbá àtijọ́ ò wádìí ẹ̀, wọ́n da gbogbo ẹ̀ pọ̀ bẹ́ẹ̀, wọ́n gbà bẹ́ẹ̀, wọ́n jọ ń ṣe bẹ́ẹ̀, wọ́n jọ. Òun ló fà á tí Álímì gan fi reign ní Ìlọrin. Kò sẹ́ni tí ó mọ̀ pé ilẹ̀ Yorùbá ní Ìlọrin bọ́. Kí ló kan Yorùbá tó fi wọlé sí wọn lára títí tó fi padà di pé ó jọba? Òun náà ní gbogbo eléyìí tẹ́ ń ṣe everywhere yìí. Ẹ pásítọ̀ kan ló fẹ́ jọba Ògbómọ̀ṣọ́, Ìsẹ́yìn tó jẹ́lu Yorùbá dáadáa dáadáa, wọ́n ń ṣe jákujàku ńbẹ̀ nítorí owó. Owó ló da ayé rú. Kò sí nǹkan kan tó da ayé rú mọ́ pé owó àtẹnu ló ba ayé everybody jẹ́. A lè ṣe nǹkan bíi tàwọn bàbá wa mọ́. Wọn lówó ń gbà yẹn bọ̀, wọ́n láyọ̀ ọkàn, wọ́n ní tẹ́lọ́rùn, wọ́n láyọ̀ ọkàn, wọ́n ní tẹ́lọ́rùn. Gbogbo nǹkan ló gbọ́ wọ́n bẹ́ẹ̀ yìí tán bá nìyẹn, wọ́n fẹ́ dúró lórí ẹ̀. Bó jẹ́ Lisa ní ìran kan jẹ, á fẹ́ kú lórí Lisa yẹn pé bọ́n ṣe ń jẹ́ ńlé wa rèé, bọ́n dẹ̀ ṣe máa ń ṣe ńlé wa rèé láyé ìgbà yẹn. Bọ́ nísìn gbogbo ẹ ti da ayé owó, ẹ dẹ̀ wówówówó náà lọ́nà èrú ayé, àṣírí yóò torí ẹ̀ bò. Wọn lè gbé bùkátà 100,000 wá bá yín lójijì kẹ́ ẹ rí gbọ́ pé ó yá. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ ṣe ń wá owó yẹn tó lọ́nà èrú tó tẹ́ ń fi ọba tí ò tọ́ tẹ́ fi ń jẹ, wọn lè gbé bùkátà 100,000 wá bá yín lójijì pé bàbá, wàhálà 100,000 dé o, ẹ wá bá wa gbọ́. Ẹ lè rí gbọ́. Kí wàá ní lájorí yín? Kí ni lájorí yín nílẹ̀ Yorùbá tẹ́ kàn múlùú tẹ́ ń dàrú ìlú tó ti tò tẹ́lẹ̀? Ẹ mọ́ká yín tẹ́ ẹ lọ́lọ́run ti wá, òun ni omi gbé wọn lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Òjò ń rọ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí time yẹn làwọn ń dóyàwó wa tá a sọ pé weather for two, weather for two, tóra tura lòjò ti wà. Látọdún tí ilẹ̀ ti ń jà nílẹ̀ Yorùbá, o kàn lè gbọ́ pé òjò wo gímbì kan, àwọn tára pa gan, àwọn alábọ̀dé lára ń pa láàrin wa. Kí wàá ní nǹkan tẹ́ fẹ́ sọ? Ẹni tí ò bá ti ṣe nǹkan kọ̀ọ̀kan kò ní kíyèsí ẹ̀yìnkùlé. Tó ò bá ti ṣe nǹkan àrà àrà ò ní pẹ́. Wẹ́ òjò tó ń rọ̀ tó ń ba ayé yín jẹ́ everywhere káàkiri gbogbo ìlú, dé àwọn part of Nigeria kan gan tó ń ba ayé yín jẹ́ pátápátá ń bẹ̀, òun ló ń rọ̀ ní ọ̀dọ̀ tí wàá ń bí tá a fi ń dó ìyàwó wa, tá a máa sọ pé a òtútù pọ̀, jẹ́ lọ dóyàwó mi. Àfi òjò bí a fi ń mọ̀ gógóró ni. Mo wà like ilẹ̀ Yorùbá o. Mi ì lè sọ pé mo like Nàìjíríà, mi ì dé part Nàìjíríà mi rí ògùn ẹ̀ alájẹ́ ń gbọ́, mi ì tí ì délẹ̀ Haúsá rí mímọ́ ìwà yìí, mi ì tí ì dé ilẹ̀ Ìgbò rí. Ibi tí mo tún lọ ilẹ̀ Yorùbá tí mo tún lọ òun ni Benin Republic. Ilẹ̀ Yorùbá yìí ní ìrìn àjò mi mọ́, mo sì like ẹ̀ bẹ́ẹ̀. Òjò tó máa rọ̀ bí táwọn máa mọ̀ gógóró, òun ló rọ̀ tó ká wọn páànù lọ ní Mọ́kà. Tẹ́ ẹ sọ pé kò yẹ kójò rọ̀ ń bẹ̀ rárá, kò yẹ kí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ń bẹ̀. Ẹ máa tàn wá. Àdúrà ètùtù táwọn bàbá ti ṣe, Yorùbá ò ní ṣe nǹkan lásán. Bọ́n fẹ́ fi lé lọ́lẹ̀, bọ́n fẹ́ ṣe foundation ilé, wọ́n á ṣètùtù. Bọ́n fẹ́ gbéyàwó, wọ́n á ṣètùtù. Bọ́n bímọ, wọ́n á ṣètùtù. Ìgbà tí ọ̀làjú dé tán mú ẹ̀sìn wá ni wọ́n ṣẹ̀ ń ṣe é dé sí o. Kálukú ló ní ọjọ́ tí wọ́n máa ń ṣe orò ilé ọmọ wọn. Ọmọ tán bá bí ọmọ tuntun sáyé nírú ilé tí wọ́n á sìn, ẹ̀fà la máa ń kó. Àwọn bàbá wa padà da ẹ̀fà yẹn pọ̀ mọ́ ọjọ́ ẹ̀jọ́, wọ́n á wá ṣe orò ilé yẹn láàárọ̀ wá kí àwọn àfáà tó jókòó. Wọ́n padà da orò ilé ẹ̀fà yẹn máa gbẹ̀mí bímọ kan sí, màá kọ́kọ́ kó ẹ̀fà yẹn ná. Báfà kan bá tẹ̀ jókòó, ní kọ́kọ́ kó ẹ̀fà yẹn ná sám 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 sám. Kí ló dé? Yorùbá ò lè tán táwa bá ṣì wà. Yorùbá ò lè tán, á máa fọn rere. Àwọn tó lè ń follow wa dẹ̀ máa follow wa.
Ẹ bá lọ ya map, ẹ bá kọ́lé fún Ìyá Ọ̀ṣun. Inú ilé Ìyá Ọ̀ṣun lèmi ń gbé. Ìyá Ọ̀ṣun, ẹnì kankan ò kọ́lé fún wọn mi, ó dẹ̀ kọ́lé láyé. Ìyá Ọ̀ṣun kọ́ ló kọ́ fún, Kùránì gan ò kọ́ fún, Ọ̀ṣun ò kọ́ fún, anybody ò kọ́ fún. Ohun Ọlọ́run ọbẹ̀ Èdùmàrè ló kọ́ fún. Ó yá, Ìṣùbẹ́dà Àjílé, àbúrò bàbá mi, kódà kò lè kọ́ Adéwálé níbi tó ya kúrò today. Àwọn àti irú àwọn ọmọ mi wá wọn ka dùgbẹ̀, wọn ka nothing nínú ìwé, wọ́n dẹ̀ rí nǹkan ṣe nínú ayé. Èyí tá ṣe yẹn náà ní jóun, bó tẹ̀ jẹ́ village ló wà. Àìmọye àwọn ìyá bẹ́ẹ̀, àwọn ìyá bẹ́ẹ̀, mo kàn fa àwọn tó súnmọ́ mi ṣẹ̀sáǹpù ni o. Àìmọye àwọn ìyá bẹ́ẹ̀, àwọn ìyá bẹ́ẹ̀ tí wọ́n mọ nǹkan kan nípa ọ̀rọ̀ education, tí wọ́n dẹ̀ ṣe dáadáa nínú ayé. Kí wàá lè fẹ́ máa sọ sí? Ẹ máa tanra yín, ẹ máa tanra yín. Èmi ò ní jẹ́ kọ́rọ̀ yẹn ó ti kò wù mí kí n máa jẹ́ kí fídíò yìí gan máa tó. Bọ́rọ̀ bá kàn ṣe ń padà ń ká mi lára ló máa ń jẹ́ kó máa wọ minute tó ń wọ̀ yìí. Ẹ má bínú torí Ọlọ́run, gbogbo ẹ̀yin fans mi. Àjíǹde ara máa jẹ wá, a ní sórí burúkú lágbára àṣẹ Èdùmàrè. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Gbogbo bọ́bá yẹn òun, gbogbo eléyìí tán yà ń ṣe yìí náà kì í ṣàwa náà. Àwọn orúmọlẹ̀ ló jíńjà káàkiri káàkiri. Gbogbo nǹkan tẹ̀yẹ̀ rí tó ń ṣẹlẹ̀ yẹn náà, àwọn orúmọlẹ̀ ló ń jíńjà. Wọ́n fẹ́ fi òótọ́ hàn ní. Ara ń kan wọ́n gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ara ń kan wọ́n, ara ń kan wọ́n. Mo ti sọ bẹ́ẹ̀ fún yín tẹ́lẹ̀ pé ara ń kan wọ́n. À ń ṣàṣeyè lágbára àṣẹ Èdùmàrè. Ẹ má tẹ̀lé gbogbo wọn kọ́lé fún Ìyá Ọ̀ṣun. Inú ilé Ìyá Ọ̀ṣun ni wọ́n ń gbé. Máa tán ara ẹ̀.